O gbogbo yín, inú mi dùn pé ẹ wá o. Àlàáfíà la fi máa kíra wa o. Èmi Báyọ̀ ọmọ Odùṣínà ni mo fẹ́ sọ oríkì bàbá mi fún gbogbo yín o. Ó lọ báyìí. Balógun èyìnbó bujà wá, bẹ́kẹ̀ pa apẹ́ náwọ́, oko ìjàrá onárùn dọindọin, bòrò ń bù mọ́, èèyàn tá a fẹ́ là á bù mọ́. Ọmọ asọ̀gbẹ́ dojú ọ̀nà làkàsà, kò mú kò padà, ó sáré ogun lọ gbárigbári. Ọmọ ojú rẹ̀gbin kò fọ́, àjọpọ̀ ìyà márùn. Nítorí àṣẹ̀ṣẹ̀ wọn ológbò ní jìyà, bó pẹ́ títí a máa tẹ́kù pa. Ọmọ kò dú oríwù, ọmọ oríwù ní kò dú. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ẹ̀lúkú aṣàlẹ̀jẹ̀jẹ̀ bí ẹni tí ò lóbìnrin, bẹ́ẹ̀ ni obìnrin kúnlé títí. Ọmọ àbàtàbútú àlejò tí í ṣonílé dárúdárú. Onílé ní ó jẹ yìí, àlejò lóhùn ó jẹ tọ̀hún. Onílé ń rojú kóró. Ìgbà tálejò kó ẹrù rẹ̀ lẹ̀, oúnjẹ tó ń bẹ ńbẹ̀ ó tó gbolé jẹ fúnjọ́ mẹ́ta gbáko. Oṣù lé téńté wọn ní Ògún, ẹni ọwọ́ rẹ̀ tó kó lọ́ọ́ tún ṣe. Bàbá mi àgbà ni mò ń ké sí wọn, ọ̀run re o.
My name is Professor Mrs. Margaret Mary Olufunmilayo Odusina, the daughter of Otunubi. I was born and bred in the north, and I schooled with some Igbo friends, and my parents Yoruba. So I just like singing songs in all the four languages, Hausa, Igbo, Yoruba, and English. So for example, I would sing a song that the Lord is good. The Lord is good to me. Olúwa dára, Olúwa dára, Olúwa dára, Olúwa dára. That is Yoruba. English, the Lord is good. The Lord is good. The Lord is good, is good to me. In Hausa, Allah ya kyau, Allah ya kyau, Allah ya kyau, Allah ya kyau. Igbo, Chineke dị mma, Chineke dị mma, Chineke dị mma, Chineke dị mma.
Singing, like in all cultures, is good to entertain people, to cheer people up, as well as to narrate stories in Ijebu language. So the following songs are in Ijebu language. The first one is in praise of some very, very neat sellers of ẹ̀kọ, which Ijebu people call Ori, in the market, to show that they were neat. These people will come from a town called Odoshembora. As early as 6:30 a.m., they will get to the market, put their ware down, and sweep the whole market before starting to sell their ware. The song goes like this. Ẹlẹ́kọ̀ọ́ bí iyán o, ọ̀wọ́n ra ṣẹ̀ǹbọ̀rà. Ẹlẹ́kọ̀ọ́ bí iyán, ọ̀wọ́n ra ṣẹ̀ǹbọ̀rà. Wọ́n gbórí wá ta, wọ́n gbálẹ̀ kiri o. Bí orin yẹn ṣe lọ nìyẹn. Orin èkejì, ìyẹn ni tí wọ́n bá ń sin òkú àgbà, wọ́n gbọ́dọ̀ kọ orin yẹn níjẹ̀bú láti jẹ́ pé kí ọ̀nà Ọ̀run tí òkú yẹn ń lọ kó lè tòrò, kó dẹ̀ lè bójú wẹ̀yìn máa wo àwọn ọmọ ẹ̀, kó máa tọ́jú wọn. Torí Ìjẹ̀bú gbàgbọ́ pé òkú ọ̀run máa ń tọ́jú àwọn ọmọ tán wà láyé. Orin ọ̀hún lọ báyìí. Ẹ bá ní gbé ìyá ògo, ògo abiyẹ, ọmọ yẹ wá, ògo abọ́rùn ìdìwẹ̀lẹ̀kẹ̀. Mo sanwó òru, mo sanwó àdí o, ẹ bá mi gbé ìyá ògo délé o. Ee, ee, ọmọ lẹ́wà o, ọdí ọmọ sì ló bí o. Orin kejì rí yẹn wà níjẹ̀bú. Ẹ̀kẹta rí fọ kí àwọn ènìyàn bá wá ṣọdún lé nátòkó, kán ró fọ àwọn ará òlé, wọ́n ń fojú wò wọ́n lẹ́lẹ̀. Wọ́n á fẹ́ jí kọ́ wọn ará òlé mọ̀ fọ wọn náà ṣe pàtàkì. Ìlù wọn àti orin wọn máa kọ rí fọ: Náà ìṣúṣù náà ìsọ́pẹ̀, kára òlé máa ṣe, kára òlé máa jẹ, kára òlé máa ṣe, náà ìṣúṣù náà ìsọ́pẹ̀, kára òlé máa ṣe. The last two songs go like this, partial translation in English language. The Ìyá Ògo song means help us to carry our mother, dead mother, in glory. Because we have money, we have everything, it is good for this mother to be going to heaven in peace. It is a person well buried by the children that bore children. That is the Ìyá Ògo song. The last one, usually during a festival, every festival, people from the farm will come to town to celebrate. And because many of them think that people in town are looking down on them, they wanted to show their own importance by singing a song that means if there are no yams to eat by the city people and no palm oil for them to eat the yams, what will they do? They will die of hunger. That's what that last song indicates. Thank you. In Yoruba culture, proverbs are of great importance in finding meaning to complicated situations much easier than anybody can narrate. As it is in Yoruba, so also in Ijebu. So I'm just going now to state 10 Ijebu proverbs that goes this way. Àwọn òwe Ìjẹ̀bú náà rèé. Àìdàgbà má láwò, egungun ra ìsán. Èkejì rí ìṣàsùn ìnàmọ́rí, ó dàsí kàndán. Ẹ̀kẹta rí ẹ̀bẹ̀ kan, èyí ṣeré tèmi. Ìjẹ̀bú ìjójòó, èèwọ̀ Ifẹ̀, ẹ̀kẹrin rèé yẹn. Àkàrùn rí ká jaba náà ní níyìn, á pọ̀bọ. Kó lùgbàkẹ̀ fún gbarẹ́ṣà ìkáràgbà, ṣan bọ́ fún iṣu kòkó, ẹ̀kẹfà rí yẹn. Okú túṣẹ́, ọlà tùpẹ́, rí èkeje. Ẹ̀kẹjọ rí fọ ọní wìntọ́, ìyẹn pọ̀rùngbẹ o. Ẹ̀kẹsàn rí àtèméní, elétò àtàmánà o. Ní parí rẹ̀, ẹ̀kẹwàá rẹ̀ rí fọ àgbàlagbà ìyẹn ìrékù kó dààmú rẹ̀. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, ní àṣà Ìjẹ̀bú àti ti Yorùbá náà, òwe ṣe pàtàkì láti rí ojútùú sí ọ̀rọ̀ tó bá wà ńlẹ̀ yàtọ̀ sí àlàyé tí èèyàn lè fẹnu ẹ̀ ṣe. Nítorí náà, òwe 10 rèé yìí ní Yorùbá. Kékeré kí Kíkéré ni abẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fádìyẹ. Bá mi na ọmọ mi, kò dénú ọlọ́mọ. Bí òkú fẹ́, bí òkú ò fẹ́, ẹ̀wù ọrùn ọmọ lóòkú. Ẹ̀kẹta nìyẹn, bá mi na ọmọ mi yẹn, èkejì ni. Ẹ̀kẹrin ni pé bí ẹyẹ ò bá ń fẹ́yẹ níwọ̀n, ojú ọ̀run tẹ́yẹ fò láì fara kanra. Àkárùn ni àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ní ẹ̀kẹfà, gbogbo lódì bó lówó òdì, gbogbo lódì bó lówó òdì. Èkeje, ilé là á wò kí a tó sọ ọmọ lórúkọ. Tá a bá rí àdán, a lè fi òdẹ̀ ṣẹbọ. Ìyẹn ni ẹ̀kẹjọ. Ẹ̀kẹsàn-án ni pé ṣàṣà ènìyàn ní kí ni láwùjọ ìṣẹ́. Tá a bá lówó lọ́wọ́, tẹrútọmọ ní máa kí ni. Orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Ìyẹn ni ẹ̀kẹwàá. Ẹ ṣé o. Okay, just as I said, in Hausa language, proverbs are also cherished. An example of that is Ƙaramin goro ya fi babban dutse, which means that a small bit of kola nut, which is a delicacy in Hausa land, is much better than a big stone. Thank you.
Yes, I just want to give the Yoruba, the English translation of the Yoruba proverbs given by Dr. Bayo Odesina. The first one says, "A needle might be small, yet it is not for a chicken to swallow." And the second one is, "Discipline my child, quote and unquote, is not a conscientious instruction by the parent." And the third one says, "Whether a funeral obsequies is expensive or not can be judged from what the child of the dead is wearing." And number four, if birds are not trouble finding, the sky is wide enough for the birds to fly without bumping into one another. Number five, an elder cannot be in a market and yet the head of a piggy-backed baby is bent. Number six, everything invites grudge. If you are rich, it invites grudge. If you are poor, it invites grudge. Number seven, you look at the family situation to give an appropriate name to a child. And number eight, if you cannot find a regular bat, you can use a dwarf bat for a sacrifice. Number nine, you scarcely find anyone to greet us when we are poor, but when we are rich, everyone would like to greet us. And the last one, decapitation is not the right medicine for headache. That is the English translation of the Yoruba proverbs. Then I have the English translation of the Ijebu proverbs, the 10 Ijebu proverbs given by Dr. Bayo Odesina. Number one says, one does not outgrow getting old beyond licking soup, but must not crack meat bones. Number two, a mud soup pot without its cover is totally useless. Number three, an only child does not fool around deep streams. Number four, an Ijebu person does not bear the name Ojo, is forbidden from creation. Number five, if a dog has a helper, it can kill a monkey. Number six, If one does not value what he or she has, nobody else will value it. Or in another way, we can say, if one mistreats or misuses what he or she has, other people will mistreat or misuse it the more. Number 6, physical strength is for work, but getting rich is destiny. Number 8, someone who swallows his saliva does not quench his thirst. Number 9, since morning, quote unquote, since morning cannot be as long as since yesterday. And the last one says, an elder cannot sight a rat and the rat becomes a lizard. Or in another way, elders should not tell lies. Thank you.